Ní Nàìjíríà, ó wà ní Adó Èkìtì níjọ́ yẹn. About, according to estimates, 3.1 million people ló wà ní rally Adó Èkìtì. Àní gbogbo rally wọ̀nyí, kò sẹ́nì kankan tó farapa, kò sẹ́ni tó ju òkúta sí anything, kò sẹ́ni tó dẹ́rù bẹ́ni kejì. Ọlọ́pàá ò mú ọmọ kankan, ọlọ́pàá ò dẹ́rù bọ́ ọmọ kankan, ọmọ kankan ò farapa. So àwọn alàgbà sójà wa tó yẹ ká máa yẹ sí, ẹ lọ tún rò. Àwa ò kì í ṣe security threat ní Nàìjíríà, we are not.
Wà lórí Dígí Naija, níbi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Self determination struggle wa tá a gbọ́dọ̀ ṣe, òun náà ni wípé a gbọ́dọ̀ defend ilẹ̀ wa against àwọn Fúlàní marauders tó wá attack àwọn èèyàn wa, tó ń pa ọmọdé, tó ń pa àgbà, tó ń rape obìnrin, tó ń jó abúlé, tó ń destroy oko, tó ń lé gbogbo farmers wa kúrò lórí oko. Tó wá jẹ́ pé tá a bá ṣọ́ra, àwa Yorùbá, láì for many many years to come la máa máa ní èèyàn after èèyàn after èèyàn, famine after famine after famine. Àwa ò lè afford yẹn. Therefore, a bẹ̀ ìjọba Buhari kó wá defend wa, but ìjọba Buhari ò wá defend wa. Ṣe ló dàbí pé wọ́n support àwọn tó wá attack wa ni. Ìdí ẹ̀ nìyẹn tá a fi sọ pé a lè lajúlẹ̀ kán máa fìyà jẹ àwọn ẹ̀yìn wa bí eléyìí, kán máa destroy future wa bí eléyìí. We have to do something. Ìdí ẹ̀ nìyẹn. Ẹ má rò pé ó easy pé ó dùn mọ́ wa láti ṣe. Ẹ rò pé ìjọ tí Sunday Igboho tó dìde, tó ń lọ sí Ìgàngàn pẹ̀lú pé ijó àtayọ̀, ó fẹ́ lọ jà ní? No, ó mọ̀ wípé risk ńlá lòún take níjọ́ yẹn. Ó dẹ̀ take risk yẹn because he loves the Yorùbá nation. Ńgbà tó dẹ̀ débẹ̀ níjọ́ yẹn, ìtàn kan wà tẹ́ ẹ̀ kì í gbọ́. Ṣé ẹ mọ̀ wípé ara àwọn ọmọ Sẹ́ríkì Ìgàngàn, Sẹ́ríkì ní Ìgàngàn, ó mú ìbọn lápò, ó yìn sí Sunday at point blank? Sunday kan jẹ́ ọmọ tó Ọlọ́run ti secure ni. Òkú ẹ̀ làbá gbé wálé ńjọ́ yẹn. A ò fẹ́ expose àwọn ọmọ wa sí danger, but a fẹ́ fi àwọn èèyàn wa sílẹ̀ kí ìyà máa jẹ wọ́n. A fẹ́ fi àwọn ìyá wa sílẹ̀ kán máa rape wọn lórí oko. A fẹ́ fi àwọn ọmọ kéékèèké sílẹ̀ kí àwọn Fúlàní máa pa wọ́n lọ́nà school. No, we have to defend our land. We are forced to. It is not that we love to. It's not, that's not what we wish to do, but it's what we must do out of love for our nation, out of respect for our nation, out of sense of dignity of our nation. So àwọn tó ń lọ sọ pé àwa security kan lọ parẹ́ kúrò nínú ìwé wọn. Àwa, we are not a security. What the federal government of Nigeria should do is to defend our land, and there will be no Yoruba man, no Yoruba boy or girl going to go into the bush to go and drive the Fulani away. That's our situation. Our struggle is a peaceful struggle, and it's a struggle that is based upon law. The law of this world and the law of Nigeria says that we can seek to separate our country from Nigeria. That's the law, and we are following that law, or those laws. Mo kí gbogbo yín o, àkú ọdún o, ọdún á bá wa láyọ̀ o, ọdún ti bá wa láyọ̀, tijó àtayọ̀ la máa fi parí ẹ̀ o. Mo kí àwọn ọmọ kéékèèké particularly tí wọ́n tí mọ nǹkan tá à ń ṣe bọ̀ tó jẹ́ àwọn là ń ṣe fún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwòyí àmọ́dún àti máa máa wà ní country tiwa o. Torí Ọlọ́run ló ní ká lọ ja ìjà yìí. And we must fight with faith and hope in the power of the living God to achieve anything in the world. Now we know that his mighty hand is raised up in defense of our nation, in the advancement of our nation to freedom and liberation from Nigeria. And nothing can bend back his hand. We shall prosper. Our purposes today will prosper. Our purposes in our country, when we have it, will also prosper.
Thank you very much. Mo kí gbogbo yín, akọ́dún o. Ó dìgbà.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.